Sí wa, wọ́n ní kò lè jẹ́ 50,000 mọ́, pé wọ́n máa ní di 250,000 láti ṣe operation fún. Ó fẹ́ ṣe surgery, 250,000.
Sí bọ̀ sí, kí ló dé tó ń ṣe báyìí? Ó dẹ̀ pé àbúrò ẹ kó fún ẹ lówó.
Mi ò lè pé. Ó bí mi tẹ́lẹ̀, ó ní ṣe 50,000 ni mo ní bẹ́ẹ̀ ni, ó dẹ̀ fún mi 50,000. Kí ni màá sọ fún kó tún ṣẹlẹ̀?
Ọmọ ẹ, ọmọ àbúrò ẹ ni. Tó bá sọ fún sí iná, ó máa tọwọ́ bà pò báyìí. Mo àṣọ ẹ, ó máa fún ẹ ní owó yẹn. Wọ́n pe lórí fóònù àbíkọ́ lọ́ba. That is the only solution tó wà nílẹ̀ yìí náà.
Èmi kọ́ card, bóyá kí n lọ bá.
Èmi náà dẹ̀ ní kọ́ka fóònù tèmi náà kò tiẹ̀, mo kàn ń ṣe ẹ̀lú ẹ̀lú gbogbo àwọn tó ń pè mí látàárọ̀ ni. Ẹ̀lú ẹ̀lú ẹ̀lú, mo kàn ń pariwo mi tiẹ̀ mo tó ń ṣe fóònù. Bóyá máa mú fún Jáàkì kó sáré bá mi yẹ ẹ, kó bá mi yẹ̀ wò ni. Bàbá yìí wá bó ṣe máa pè é. Bóyá kò dẹ̀ bọ́ta bẹ́ẹ̀ lọ kó sáré pé níbi kan bẹ́ẹ̀ yẹn, bí yá kí n wẹ́ wá bí ₦20. Okay, do you know what? Ṣé tó bá ti bọ́ta mi, wà á ti rí èmi ta. Sọ ma pé chemist tó wà mẹ́rin sọ pé mi kà sọ pé mi ní kò kàn ní kó fún ẹ fóònù ẹ kó yẹ one minute kó sáré fi bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Ṣó ti gbọ́?
Irú kí lèyí o? Irú kí lèyí o? Irú kí lèyí o?
Báwo ṣàlàfíà ọpẹ́ ṣòbínú, má bínú pé mo bọ̀dà kò sówó lórí aago mi lẹ́kọ̀ọ́, mo ṣe fi ọ̀nà nọ́mbà yẹn pè é. Ọpẹ́ jọ lọ́wọ́ aṣáánú ẹ̀jọ́ ṣàánú mi. The money you gave me, the 50,000, ìgbà tí mo dé hospital wọn ní ọmọ yẹn pé complication arise, pé 50,000 yẹn ò lè tó. Wọ́n wá ní pé I máa need 250,000 láti ṣe surgery, but 50 yẹn ti wà nílẹ̀, so mo need 200 sí. Ọlọ́run ní pé ń pa ṣàánú mi, ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́, ṣàánú mi.
Àmín, bọ̀dá mi, ẹ má worry, máa bá yín. Bọ̀dá mi, ẹ má worry, ẹ kí n change, máa bá yín.
3 hours ni wọ́n sọ pé wọ́n fún mi, mo dẹ̀ tí ló wà náà bí tí mo ti ń káàkiri.
Bọ̀dá mi, ẹjọ́ tẹ̀ ń rò yìí, ẹ kàn ń dá mi dúró ni. Ẹ kí n lọ change, máa bá yín. Mo ṣáà ní gbówó sílé. Wo, I'll come and meet you. Hmm?
Ṣe gan, Ọlọ́run bless ẹ. Thank you.
Bọ̀dá mi, you don't need to waste your time.
Thank you very much.
Ó ṣẹlẹ̀ sọ́pọ̀ ẹ̀dá bí rẹ̀ yìí o. Àṣírí ní kádàrá o, àṣírí ń bẹ lọ.
Bọ̀dá mi, ẹ wo, mo fẹ́ lọ sí meeting kan ni mo máa ní kí n yà lọ́dọ̀ yín kí n tó máa lọ. Ǹjẹ́ lè lọ pẹ́ kí n tó dé.
O ṣe ọpẹ́ mi, o ṣe o.
Ẹ pẹ̀lẹ́ kú àtẹ̀mọ́ra.
O ṣe.
Ìyàwó mi, pẹ̀lẹ́ kú àtẹ̀mọ́ra. A ní rírẹ̀ mọ́.
O ṣe o. O ṣe.
Bọ̀dá mi, mo gbé máa ní ìdí kankan at least láti fi sort one of the things.
I know, well, we're fine, actually.
Bọ̀dá mi, ẹ máa ní ìdí.
Ọ̀dà náà ṣe o. Náà bùkún ẹ. Thank you very much.
Ẹ ṣé gan.
Thanks.
Ìyàwó mi.
Ẹ ṣé ìyá ọkọ mi, àwọn ìní fọdún ẹ̀sùn.
Àmín.
Owó ní sọmọdé bàbá, owó ní sọ ẹ̀gbọ́n dàbúrò, bíjì ayé bá pọ̀ lápọ̀jù.
Bísí, Bísí, Bísí.
Kí ló dé? Wò ó bá pè mí rárá rárá, o tí ò lè wá kórí burúkú tiẹ̀ bá mi. Èmi tí ń bá tèmi lọ báyìí o. Gbogbo ìyà tá à ń jẹ lọ́jọ́ mi ò lè continue pẹ̀lú ìyà yìí mọ́. Èmi bá tèmi lọ, mi ò lè dúró mọ́.
Jọ̀jọ̀ lọ́n kan ní sùúrù fún mi fúngbà díẹ̀.
Dìgbà wo?
Wo ọkùnrin, jẹ́ kí n ra ṣáà máa fi mí sílẹ̀ kí n máa bá tèmi lọ jẹ́jẹ́ o. Mi ò lè faradà mọ́. Mi ò lè faradà mọ́, mo fẹ́ wọ́n bó ṣe máa dáa fún mi lọ síwájú. Ṣáà rárá fi mí lẹ̀.
Wo kò tiẹ̀ sí ló kọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ tiẹ̀. Ọmọ tó pa wá pọ̀ máa mú wá fún ẹ sìn.
Kí ló ṣẹlẹ̀ ọ́ tó fi ṣẹlẹ̀ ọ́?
Wo ọmọ ẹ̀rí ní tó pọ̀ mi àti ẹ̀pọ̀ lélẹ́yìí. Wá ọmọ ẹ̀ èmi bá tèmi. Don't worry, I'm going now.
Bísí, ó fọmọ́lẹ̀, Bísí.
Má pè mí.
Dára o, àṣírí ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ìwọ ló yẹ tí kò pín dọ́gba. Má fi fìrífìrí ayé dán mi wò.
Oh, fine, okay. I'll think of you.
Daddy Ṣayọ̀.
Daddy Ṣayọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wọlé.
Bye.
Ẹ káàsán sà.
Hey, how are you, boy? Ṣàlàfíà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, kí ló ṣe?
Ebi ló nà mí pàṣán jàre. Mi ò tí ì jẹ kankan látàárọ̀. Ọmọ tó rẹ̀ yìí tó ń kàwé yìí, ó kàn ń kà lásán ni. Kò wọ orí ẹ̀ rárá ìgbà tóun náà jẹun.
Ṣé yẹn ló wá mú ẹ máa ronú?
Tó rònú.
Ọlọ́run máa ṣe àsìkò ni. Èmi kọ̀ dẹ̀ ní kí n yà kí n wọ ẹnu, èmi náà lówó gidi kan lọ́wọ́. Owó tó wà lọ́wọ́ mi gan, mo fẹ́ fi lọ síbi tí mò ń lọ bóyá nǹkan lè ṣẹnu rí mẹ́. But since tí wọ́n ti jẹun,
Yeah.
èmi ti jẹun lé ní tèmi.
Oh, thank God.
So, ìwọ délé mú.
Oh, thank you very much. Oh, inú mi dùn. Thank you very much. I really appreciate it.
Màá yàwọ̀ tí máa ń bọ̀. Kí ló ń ṣe?
No, nothing.
Appreciate the 500. Màá wọ̀ ẹ́ tí máa ń bọ̀.
Ọ̀rẹ́ mi.
Báwo ni?
Wo.
Ọ̀gbẹ́ni.
Bye sà.
Ẹ fojú sí mi.
Mo fojú sí.
Bẹ́ẹ̀ ni sà.
Kọ́ máa kàwé.
Ọ̀rẹ́, má ní mi ò sìn ẹ́ o.
Má worry.
Má sọ pé mi ò sìn ẹ́ o.
Daddy, kí ló dé tẹ́ ṣe gbóúnjẹ yẹn pamọ́ ìgbà tọ́rẹ̀ẹ́ yín dé?
Wo, ọ̀rọ̀ gidi ló béèrè lọ́wọ́ mi yẹn. Sórí èmi náà bí mo ṣe jókòó yìí máa fún ẹ ní ánsà tó dáa. Sórí téèyàn bá ní nǹkan, nǹkan yẹn kéré ni o, ó pọ̀ ni o. Sórí ẹni tí ò ní ń tà, wàá fi ọgbọ́n ọgbọ́n, wàá fi gbà lọ́wọ́ ẹni tó pọ̀ lọ́wọ́ ẹ̀, wàá wá kó pọ̀ mọ́ tiẹ̀. Tí a máa ṣe kí ni? A máa wá pọ̀ sí i. Ìyẹn lọ́gbọ́n tí mo dá yẹn. Bóyá gbà, wọ́n lọ́gbà.
Ẹ ṣé sà.
Oh my God. Ọlọ́run yóò pín dọ́gba ni. Kò pín dọ́gba, kò pín dọ́gba o, kò pín dọ́gba, kò pín dọ́gba o. Kò sẹ́ni múnà sí wáyé. Bá ṣe dára bí aláṣọ, là dára bí eléwé o. Ìgbà wo nìjì máa wá dáwọ́ dúró tákà ló lọ àpè bàbá? Ó máa ṣe o. Kí ló ṣẹlẹ̀ o? Kí ló ṣẹlẹ̀ o? Tó fi ṣẹlẹ̀ o. Ó ṣẹlẹ̀ sọ̀pọ̀ ẹ̀dá bí rẹ̀ yìí o. Àṣírí ní kádàrá o. Àṣírí ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ìwọ ló yẹ tí kò pín dọ́gba. Má fi fìrífìrí ayé dán mi wò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. Ẹni tó ń jagun tó ń ṣẹ́gun, màlàkí kangun, màlò lórí ogun. Ẹni ò jìyà bí o kò lè mọ ìyà o. Ṣùgbọ́n ẹni tó ti jìyà ló lè ròyìn fẹ́ni tí ò jẹ́. Àwọn tó ń jìyà lọ́wọ́lọ́wọ́ kì í ṣe pé wù wọ́n o, àfiyẹ́ síbẹ̀ kó lè ràn wọ́n lọ́wọ́ ni. Ṣòro láì rẹ̀yìn wọ́, sórí gbẹ̀yìn o, Ọlọ́run fi ẹ́ sípò ẹ̀gbọ́n ni, ṣùgbọ́n wọn làbúrò. Ọlọ́run fi ẹ́ sípò ẹ̀gbọ́n ni, dákun ṣọ́ọ̀ṣẹ́. Kí ló ṣẹlẹ̀ ọ́? Kí ló ṣẹlẹ̀ tó fi ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ o? Ó ṣẹlẹ̀ sọ́pọ̀ ẹ̀dá bí rẹ̀ yìí o. Má fẹ́rù ṣe àṣírí ní kádàrá o. Àṣírí ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ìwọ ló yẹ.
Good afternoon, students. How are you doing? What we have today is career talk. It's based on what?
Career.
It's based on what?
Career.
Can anybody just tell me what career is all about here? Miriam, stand up.
Career involves what someone wishes to become in future.
Thank you very much. Career is based on anything you want to become in life.
It's based on what? Anything you want to become in life. That is what career is all about. Career is based on what you wish to become in future. Maybe what you have in mind to become in future. Either you want to become an engineer, or you want to become a banker, or a medical doctor. So that is what career is all about. I will like somebody to just stand up and tell us what he or she wished to become in what? In future. Wow, Oluwafemi, stand up to tell me what you wish to become in future.
I want to become a soldier so I can defend people and I will help people.
That's good, that's good. Have your seat. Can anybody tell me again what he or she wishes to become in future? Wow, Miriam, stand up and tell us what you wish to become in future.
I want to become a medical doctor so I can treat sick, sick people and I can save lives.
That's nice, that's nice. You wish to become a medical doctor so that you can be able to save lives. That's good. You can see that now that is a very good profession. And if you want to become a medical doctor, it starts when? Now. This is the time you need to be thinking of the profession you wish to want to become in future. Another person. Wow. Shayo.
Become a businessman so we can be rich and help my poor father.
Wow, thank you very much. That's very good. So, who else again? Wow. Kunle, what do you wish to become in future?
I want to be a beggar.
You want to become a beggar? Can you just tell us the reason why you wish to become a beggar?
Because of my daddy is a beggar, and my daddy said that we can collect something from many people. We will have many.
Because your father is a beggar, you now want to take his footsteps. That is not a good idea. You can't say because your daddy is a criminal, you too, you now what? Take his footsteps. No. As your father is a beggar, you should not be thinking of how you too will be what? Collecting money from people. Try to think of something else. Look at it now. We have somebody who wants to become a medical doctor. We have somebody here who wants to become an engineer. We have somebody here who wants to become a soldier. Look at this woman here. She wishes to become what? A businesswoman. So that she can be what? Transacting business between what? Between two or more countries. So look at you now. You wish to become a beggar. Do you think it's a good profession? No. Try to think of something else. It's not a must you follow your daddy's footsteps. No. It's not a must. Please try to change the orientation. I'm very sure that as time goes on, the orientation must what? Must change.
Ohun tá a bá fi kọ́mọ lọ́mọ.
Daddy, uncle, daddy.
Kí ló ṣẹlẹ̀?
Lọ sáré fún mi 50 naira, ebi ń pa mí.
Wà ṣó lè fa kogi?
Rárá sà.
O lè fa ṣíṣà. Ẹ kí ló wá fẹ́ fowó tí mo fẹ́ fẹ́ ṣe? Àbórí ẹ yí o lè mú kogi, o lè ṣá. Ọgbẹ́ni àbólóṣì ni àwọn ọmọ ilé ìṣà àti mo tí mo ti ń tọ̀. Mo fẹ́ ọgbẹ́ni.
Ohun tá a bá fi kọ́mọ lọ́mọ.
Ẹ jọ̀ọ́ sà, fún mi 50 naira, ebi ń pa mí, mo fẹ́ jẹun, mo ò tí ì jẹun látàárọ̀.
50 naira. Ebi ń pa mí, mo fẹ́ jẹun kí n jọ sà. Ga o. Jáde ńkọ́. Ibi tá a ń bá lu ìlọ báyìí sìn kò yé wa rárá o. Ṣéǹjì ti ṣéǹjì everything báyìí. Àmọ́ ojú ló ń rojú ṣàánú. Maintain 100 naira. Èmi láìkì rìn gan. Tí bá ti fi ọ̀gọ́ mi yẹn sẹ́yìn báyìí, àwo lọ ni. Pẹ̀lẹ́. Mo fọ́ o. Ẹ dúró. Ó látòní tó fi jẹ́nu sọ́ọ̀tì ni ìrẹ́ ń kówó sí.
Rárá sà, mo fi síbẹ̀ mi kó má bàa lọ sí.
Ẹ àbẹ́ńjọ. Ẹ wọ́n ní tèmi kí n má bínú, èmi ti ṣe tèmi fọ́lọ́run tó bá dẹ̀ sọnù. Problem wọ nìyẹn.
Ẹ ṣé sà.
Take care. Ó dàbọ̀.
Ohun tá a bá fi kọ́mọ lọ́mọ àwọn oníwà o. Ohun tá a bá fi kọ́mọ lọ́mọ rárá wọlé.
Kí ló ṣe é tó ń pariwo mọ́ mi bẹ̀rẹ̀ tó gbọ́dọ̀ fún mi?
Jọ̀ọ́ ma, ebi ń pa mí, ẹ fún mi 50 naira.
Kí n fún ní 50 naira?
Bẹ́ẹ̀ni.
Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n ti kú.
Daddy ẹ̀ ń kọ́? Daddy ẹ̀ wọn ni wọ́n tọrọ owó. Níbo nílé yín? Bẹ̀fẹ́ lọ bì kan ni. Ó yá, jẹ́ kí n tẹ̀lé lérò daddy ẹ̀.
Ah, ilé iwájú wọn ò ní sí ilé.
Kí ló mí tó ní wọ́n sílẹ̀ bí school ló ti ń bọ̀? Ó yá, jẹ́ ká jọ débẹ̀.
Wọn ò ní sí ilé.
Àlíkò jẹ́ ká débẹ̀ lọ, kí ló ṣe? Ó yá, nìkan jọ kó múra.
Òbí, ẹ dákun, ẹ má ṣọmọ lọ́nà o. Ṣẹ̀rí, ṣẹ̀rí o.
Ilé ìwé mo ní kó lọ.
Ṣẹ̀rí ìwà tẹ kọ́mọ yìí ṣódà o.
Ibi tó tún wá ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ yìí ò tiẹ̀ yé mi. Ọlọ́run máa yọ ọmọ wáyà kúyà.
Ẹ yà mójútó dáadáa o.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé màá mú fọlọ́ọ̀ sí yín o. Ẹ bá ń káwọn ọmọ yín o. Ẹ pẹ̀lẹ́ mà. Èmi ṣe upstairs. Onírànù. Ràkàtì àlà. Ọmọ gẹ̀rí kìíní. Mo mọ̀ òun náà dáadáa o ní speech yìí mo mọ̀ o. Ọmọ yẹn ọkùnrin tó ń tẹ̀lé ẹ, ọmọ yẹn ọkùnrin tó ń wú ẹ mọ́lẹ̀. Bóyá ṣe làwọn ọmọ yẹn náà ṣe ń ṣe ajá àgbòrò kan náà ni. Tí wọ́n bá níṣẹ́ pàtàkì lọ, àwọn aránjú sọmọ tèmi kọ́ ọmọ tèmi ń ṣe bẹ́gà. Tó bá ṣe bẹ́gà, kí ló kún ẹ̀? Oníranù jájà tì. Kúnlẹ́rì.
Sir.
Kúnlẹ̀.
Sir.
That's my boy. Wàá gba ìdè sórí iṣẹ́ tí wọ́n bá ti ń ṣe láti kékeré. Tó bá ti ń bá ní dàgbà, wọ́n máa sórí ilé ní o. Sórí àwọn wèrè tó ń wò yìí, olóṣì ni wọ́n o. Tó bá ti wá bá ẹ, tó sọ fún ẹ pé ó bẹ́ ò tọrọ owó bóyá bá kan, sọ pé kó má bínú wípé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kí wọ́n máa tọrọ owó kó máa kó wá fèmí, kémi máa rí nǹkan náà, kémi máa fine, kí wọ́n náà dẹ̀ máa dán. Ẹ òun tún dà kó jáde kẹ́rù jáde lọ.
Ohun tá a bá fi kọ́mọ lọ́mọ rárá.
Ah, wàá gba yìí. Ah, Kúnlé, kí lélẹ́ ní ìfún ìjò yìí náà? Ah,
Òbí, iṣẹ́ ń bẹ lọ́wọ́
ìfún ejò ló kó wá yìí, eléyìí ò ń ṣòwò. Ah, ṣòwò lélẹ́yìí. Kúnlé, kí ló ṣe ẹ gan? Mo sọ fún ẹ, mo ní kó yé dúró sí ìjọra bá di àmọ́. Yé dúró síbẹ̀ mọ́. Wò ó, sórí láti sìn lọ, CMS ni kò lọ. Sórí tó bá ti wá dúró sí CMS yẹn tó ti dúró síbẹ̀, tó bá ti ṣá wọn jẹ, tó ti ṣalẹ̀ jẹ, nà ń pápá. Sórí pápá bó ṣe ń lọ yẹn, ó di 1004, àwọn olówó ló wà níbẹ̀. Tó bá ti ń sọ pé kò kú òun bẹ́ẹ̀, sọ pé ò kú òun bẹ́ẹ̀, ibẹ̀ kọ́kọ́ ló máa wẹ̀, kó ní bàjẹ́, kó gbọ́dọ̀ bàjẹ́ náà ni a fẹ́ tẹ̀ kó ṣe ni. Sọ tó bá ti wá gbà wọ́n bẹ́ẹ̀ yẹn, ó di kíni, ó di toll gate. Mọ́tò olówó máa ń kọjá ń bẹ̀rẹ̀ dáadáa. Tó bá ní ẹ kú ẹ má kú òun bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Tó bá sọ pé àwọn máa mú ẹ lọ wà ní olóyìn tó fẹ́ lọ fẹjọ́ wọn sùn, aláfẹjọ́ wọn sí Tinubu, bàbá gbogbo wa ní kọ̀ọ̀kan náà lájọ lè kó ní kó dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́, kò lè bàjẹ́ lórí wọn, kò lè bàjẹ́ lórí èmi. Tó bá tún wá ṣàlẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tán, tààrà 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 ó dìbò Lẹ́kì Peninsula. So níbi tó kọ́ sí yẹn gangan, ibi géètì yẹn wàá gba yìí, ibẹ̀ gangan ni kò dúró sí, kò takú sí.
Òkè níbi géètì yẹn.
Àtọ̀tún àtòsọ bá ti ń gbà lọ́tún, kò bọ́ sẹ́gbẹ́ òsì, kò ṣe kí ni, kò tún ṣá wọn jẹ. Wàá rí pé tó wàá máa fi pa ọgbẹ́ tó máa fi dálé. Ṣé wàá mú gbogbo àbó mú gbogbo?
Bẹ́ẹ̀ni sà.
O fẹ́ mu gbogbo. O mọ ẹ tó ń ta gbogbo ń sìn ní, kì í ṣe ₦30, kì í ṣe ₦20 mọ́. O fẹ́ mu gbogbo lọ, ṣé ní eléyìí náà ló tún ṣe máa mu gbogbo? Bọ̀ tó bá lọ́ bí gbogbo tí mo sọ ẹ tó ti kó nǹkan gidi wálé, ó lè má mu gbogbo gan, ọmọ Five Alive ló máa mu. Òun ní í sìn. Ṣáàgbà, òun fẹ́ lóyún mu gbogbo. Ìyẹn mu gbogbo. Ó ti gbọ́ bí ṣe tó CMS 1004, toll gate, Lekki Peninsula, wàá ti ta jù. Àtàjẹrẹ ilé rẹ̀ máa tó má wọṣọ. Tó bá wọṣọ bá ló jẹ́ nìyẹn, má wọṣọ lọ lọ ní òòrùn. Má lọ sẹ́ kúnlẹ̀kúnlẹ̀ kúnlẹ̀ rí. Wàá that's my boy. Ajé àwa o, wàá tà o.
Ohun tá a bá fi kọ́mọ lọ́mọ àwọn oníwà o.
Ṣáájú ara
Ohun tá a bá fi kọ́mọ lọ́mọ rárá wọlé. Òbí, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yìí láti ṣe. Ẹ má kọ́mọ lọ́nà ọ̀nà tí ò dáa.
sísà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ má bínú sí mi. Ẹ wò ó, ṣe rí èmi tí ẹ ń wò lórí ìdúró yìí. Ṣe rí gbogbo eléyìí tí mo kó jọ yìí, ẹ má jẹ́ kí n tàn yín, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Ẹ gbàgbé wípé mo hàn, ẹ gbàgbé yẹn náà. Ṣe rí tí wọ́n bá ń sọ̀rọ̀ fine boy, ìyẹn zero ni. Ṣe rí èmi tí mo dúró yìí, mi ò níṣẹ́.
Please go straight to the point.
Oh, good. Ẹn tí mo fẹ́ sọ fún yín ni pé pẹ̀lú ìmúra mi yìí, corporate beggar ni mí wá. Mo kàn nídìí nǹkan kan lọ́wọ́ yín, bíi little change kan tẹ́kàn lè fi assist mi. That's all. Thank you, ma. Ó dá sísítà ẹ̀yin náà wò ó sìn, kì í ṣe pé mi ò kàwé, mo kàwé, even mo lọ yunifásitì, pálí tó fún mi gan, èkúté ti jẹ́ mọ́lé, mi ò níṣẹ́. So kí ni mo fẹ́ ṣe? Oh, ₦1,000. Ilé tí mo manage àti. Ilé tó wà okay, thank you very much, ma. Ọmọ ilé lọ́lọ́run máa fún yín, ma. Thank you very much, ma. Mo fọlọ́run sí yín, ma.
May God bless you, man.
Ta ló lè bí o bó ṣe ń Ṣọlá o? Ọlọ́run ọba ara àṣírí lọ yí ayé pọ̀. Má fi ìdààmú wáyé.
Ọpẹ́, ṣàlàfíà ni?
Sir, Adúpẹ́.
Ṣàjẹun wa. Ọpẹ́ jọ, ọmọ ẹ̀ ló fẹ́ san school fees.
Okay.
Owó yẹn wá jẹ́ 18,500, ṣùgbọ́n mo ti káàkiri, mo dẹ̀ ti rí 8,500, so kù 10,000 yẹn náà ni mo ní kí wọ́n bẹ̀ nǹkan tó bá lè fi ràn mí lọ́wọ́.
Bùnmi! Bùnmi! Yes, ma. Ṣé wọ́n ní 10,000 lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn? Yes, ma, but ó wà nínú báàgì nínú car. Bọ̀dá mi, ẹ tẹ̀lé á fún yín.
Owó ní sọmọdé bàbá, owó ní sọ ẹ̀gbọ́n dàbúrò. Bíjì ayé bá pọ̀ lápọ̀jù, ó lè mú ní sọ̀hún tí ó dá ẹ̀.
Tó kí ló dé tó ń ṣe báyìí now? You are in need of money, ó mọ̀rú problem tó wà. Kí ló dé tó gbowó yóò bá ti gbà lọ́wọ́ òun?
Báwo ni màá ṣe gba owó yẹn lọ́wọ́ ẹ̀?
Hey!
Báwo ni màá.
Jọ, ibo ló ti fẹ́ rí ₦10,000?
I don't know.
Ṣé mi tí mi ò gbé tí mi ò fà? Ibo ni kí n ti ka owó jáde? Ó máa gbà ní àbúrò ẹ lówó lọ́wọ́, òun sọ pé ó pẹ́. Ṣé kò mọ̀ pé ìdí ó ń pẹ́ ó ń pẹ́ ń pẹ́ yẹn ni wọ́n ṣe máa wà bó ṣe wà yìí ni? Ẹ ṣe bọ́wọ́ mo ṣe ló ti gbà. Nígbà tí kì í ṣàrà ta, Ọlọ́run ti fa àbúrò ẹ lówó nìyẹn. Wà á ti gbà lọ́wọ́ àbúrò ẹ, wà á ti fi lọ solve problem ẹ náà. Ikún lè ní ẹkún lọ́la, ìjọ wo la fẹ́ ṣe lè dà?
Báwo lọ́lọ́run ṣe máa gbàgbé mi sí irú ayé tí mo wà yìí? Báwo lọ́lọ́run ṣe máa ṣe bẹ́ẹ̀ fún mi? Èyí tó burú jù ń bẹ, dírẹ́fà àbúrò mi ó jẹ ṣẹ́kù, ó ní ₦10,000. Èmi ò dẹ̀ lè fún 10,000.
Gbọ́ làwọn Ọlọ́run ló ń pè. Ibi tí Ọlọ́run tó dírẹ́fà àbúrò ẹ̀ mọ́ nìyẹn. Àyè tọ́lọ́run tó àwa mọ́ nìyẹn. Mo dẹ̀ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà Ọlọ́run máa tó àwa náà mọ̀ mi tó dáa. Ẹ wo, èmi ti rìn o, èmi ti wọnú ayé, mo ti rìn. Ẹ àti mo ti mọ ọ̀yàn, mo ti súnmọ́ àwọn èèyàn, mo ti mọ̀yàn mọ̀yàn, mo tún ti mọ̀yàn jù báyìí. Mo ti débi tó yẹ pé tó bá ń gbọ́ páíkó kójú èèyàn méjèèjì báyìí kó dá páíkó, ibi tó ti pààyàn lójú mi báyìí tó ti bẹ́ orí ẹ̀ pa, wọ́n ti pa ẹran lójú mi. Àní mi ò sọ̀rọ̀, tó bá gún mi ẹ̀ báyìí bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yẹn jẹ́ ò lè yọ. Tí ọ̀kan bá kú sí màá kọ́ sọ pé rest in peace, ó ti kú nìyẹn, ó ti gbáyé tiẹ̀ lọ, òun ti tiẹ̀ ti tán nìyẹn. Sórí ibi tí mò ń sọ fún ẹ ni wípé wọ́n ti mú mi mọ ibi tó wà, ibi tó wó ń gbé, ibi tó ti ń sùn, àwa kan máa débi a máa jí.
You're not making sense. Bolówó ń gbé ọ̀rọ̀ tó ń sọ yìí kò ó kàn dá mi lórí irú sí ni.
Fine, sórí ibi tó ń gbèrè, mo ti meet bàbá kan. Bàbá yẹn dẹ̀ ló máa ràn wá lọ́wọ́ gbogbo problem tí àwọn ọmọ sáré yọ wá kò mẹ́, a máa rówó ná, ó lóun máa ṣe ogún owó fún wa.
A lè ṣoògùn owó. Ìgbẹ̀yìn àwọn tó máa ń ṣoògùn owó kì í dà. Ẹlòmíì máa kú, ẹlòmíì máa ya wèrè.
Jẹ́ kí gbẹ̀yìn wọn máa da. Ìgbà wo lèèyàn ò ní kú? Àwáyé inú a máa kú náà ní, ṣùgbọ́n ká jẹ ayé ká tó kú. Tí wọn bá wà láyé tí ò bá ti rówó ná, tí ò rówó ló tún máa lọ jẹyà lọ́run ni.
Táwa ló tẹ̀yìn ọba dáńkọ́.
Ìgbà tábíọ́lá kú, kí ni gbólómọ̀ tó ti rówó? Àríṣekọ́lá kú, ìbólómọ̀ tó ti rówó? Mo wọ èmi bí yẹ ìbólómọ̀ tó ti rówó. Ṣé bí nǹkan tá a gbọ́ kó ń ṣe náà ni? Àjẹkáwa náà ṣe. Ẹ̀yin Abíọ́lá dáa, ẹ̀yin Àríṣekọ́lá dáa, Dangote wà ń bẹ, ẹ̀yin tiẹ̀ náà máa dá, Ọ̀tẹ́dọ́lá wà bẹ, ẹ̀yin ẹ̀ náà máa dá, ọkọ yà ni ẹ̀yin ẹ̀ máa dá, ẹ̀yin tiwa náà máa dá.
Kí ló ṣẹlẹ̀ tó fi ṣẹlẹ̀ o?
Àti ṣòwò
Ó ṣẹlẹ̀ sọ́pọ̀ ẹ̀dá bí rẹ̀ yìí o.
Ẹjọ́ èmi kọ́ mo pa.
Ta ló pa?
Ẹ wo máa yóò ti kú ẹjẹ́ fi lọ sọ. Èmi kọ́.
Irú ẹ̀yin lẹ pa.
Ẹ má mú. Ẹjọ́, ẹ má mú mi.
A máa
Ẹ jẹ́ ká gbé máa lọ sọ́sítù. Ẹ jẹ́ ká gbé máa lọ sọ́sítù.
Ẹ lè ẹ lọ. Eléyìí ti Irọ́, ẹ̀yin lẹ pa.
Èmi kọ́ jẹ́rẹ̀.
Ẹ̀yin lẹ pa.
Ọ̀gbẹ́ni Gbọ́láhàn Ìjàtóyè, ní 30 ọjọ́ oṣù kẹrin nínú ọdún tí a wà yìí, a rí pé ìwọ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ ìgbà yìí ẹ plan bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe oògùn owó. Ṣé mo parọ́ ni? Nínú oṣù karùn-ún ọdún tí a tún wà yìí náà ni o, ní ọjọ́ kẹfà, a rí ìwọ pẹ̀lú Adéoyè nínú àgbàrá ẹ̀jẹ̀. Arákùnrin yìí ó wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Jọ̀ọ́, ṣé o lè sọ fún mi? Ta lẹni tí babaláwo yín tó fẹ́ bá yín ṣe oògùn owó yìí? Kí lorúkọ ẹ̀? Bo ló ń gbé? Jẹ́wọ́ fún mi. Tó bá jẹ́wọ́ fún mi, màá yọ ẹ́ kúrò nínú situation.
Ọlọ́pàá, mi mọ nǹkan kan. Ọlọ́run rí mi pé mi mọ nǹkan kan. Ẹ wo oúnjẹ yẹn, mo kàn ní kí n gbìyànjú kí n tètè lọ síbi iṣẹ́ tí wọ́n ju ọkùnrin yìí sí. Àwọn kan náà jábọ́ láti inú mọ́tò. Èmi kàn ní kí n help ẹ̀ ní. Owó school ọmọ mi mo fẹ́ san ẹ̀ ní rákòbá, mi ò mọ nǹkan kan.
Why are you lying?
I'm not lying.
Tell me the truth.
Ah, plan nǹkan kan. Ó kò sọ, ah, plan nǹkan kan. Ẹ wo, Ọlọ́run ní kó bá yín, mi mọ nǹkan kan. Ẹ jọ̀ọ́ máa, mi mọ nǹkan kan. Ẹ mo kàn help man yẹn ni.
O ò nífẹ̀ẹ́ ara ẹ̀.
Mo nífẹ̀ẹ́ ara mi.
Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, obìnrin ṣáà ni mí. Má help you out. Why tó lè sọ fún mi kó sọ òótọ́ fún mi kí n lè help ẹ?
Please, I am telling the truth. Please, just help me. Mi ò mọ kankan, Ọlọ́run rí mi. Mo kàn ní kí n ṣoore ni. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Má pẹ́ tẹ̀mí níyà o.
Ọ̀gá ọlọ́pàá, Ọlọ́run rí mi. Mi ò mọ kankan.
Má pẹ́ tèmi níyà o.
Tell me the truth.
I am telling the truth. I am telling the truth.
Má pẹ́ tèmi lọ́ṣẹ̀ o. Má jẹ́ jìyà láyé mi o.
Madam,
Má gbà.
ẹ̀gbọ́n yìí lélẹ̀. Ó dẹ̀ rò pé tí ò bá lè jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá, ó ṣàyè kó lè jẹ́wọ́ fún yín. Gbogbo bá a sì béèrè lọ́wọ́ ètò. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò jẹ́wọ́ fún wa? Màá dẹ̀ rọ̀ ọ́ kó jẹ́wọ́ fún ẹ̀yin because mo need láti assist lórí case ẹ̀. But kò ready láti assist ara ẹ̀. Tí ò bá dẹ̀ jẹ́wọ́, a máa dá padà sínú cell ni.
Bọ̀dá mi, ṣe bá àbúrò yín ni mí? Mo lè rí pé tí ẹ bá ti lè jẹ́wọ́ fún gbogbo èèyàn, ó yẹ kí ẹ lè jẹ́wọ́ fún èmi àbúrò yín. Èèyàn ṣáà ní nígi lóko kéèyàn má mèso ẹ̀. Gbogbo nǹkan tí àwọn ọlọ́pàá yìí rí ló fi wọ́n pé ẹ̀yin ni. And for how long mo kò máa waste? I cannot be wasting my money, my everything, simply because of you. I'm tired of all this. Ẹ jẹ́wọ́ now, this man is ready to help us.
Ọpẹ́, I didn't do it. Èmi kọ́. Mo kàn ṣoore ni o.
Ẹ ti pa àbí? Ẹ ti pa. Ẹ ti pa. Irọ́ lè pa. Irọ́ lè pa. Irọ́ lè pa.
Kàn help ẹni yẹn ni. I didn't do it.
Ṣé bá rìn níbẹ̀, wọn ò ní sọ pé bá pẹ́ yìí ni. Ṣé bẹ́ẹ̀ yìí lọ́ bá bẹ̀?
Kò sí nǹkan tẹ́mi lè ṣe o. A máa dá padà sínú cell ni because tí o bá ti jẹ́wọ́, kò sí nǹkan tí mo fẹ́ ṣe fún mi, lè assist mi. So, dákan dá padà sínú cell.
Kí ló ń ṣẹlẹ̀ ọ́ tó fi ṣẹlẹ̀ ọ́?
Ẹ̀jọ̀, ṣé ọmọ yín ni bọ́ọ̀lù àkọ́bí mi lè ń wò yìí? Kí ló ṣẹlẹ̀?
A rí láàárín street ó tọrọ owó. Ìjọba Èkó dẹ̀ ti What?
Ọlọ́pàá. Ó ń tọrọ owó.
Oh yes. So ẹ̀yin lẹni kó máa lọ tọrọ owó. Ṣẹ́yìn ò mọ̀ pé ó lòdì sófin ìlú tá a wà yìí ká máa gbọ́jà lọ́mọ lórí, kí ọmọ máa lọ tọrọ owó kó máa wá dìlífà fún yín? Ẹ mọ̀ pé ó ti lòdì sófin ṣá.
No, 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 no. Ọmọ àjànàkú kan kì í yàrá. Ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà lójọ. Sẹ́yìn ò mọ̀ pé mi lójọ ni? Ẹ mú ní street, ó ń tọrọ owó. Daily job tiẹ̀ ló ń ṣe, kí lè ní disturb rẹ̀ fún?
Daily job tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tún máa definitely gbogbo owó tó pa, ẹ̀yin ló ń kó fún.
Èmi gangan ni, èmi gangan. Ẹ jọ, ṣé ẹnìkan fẹ́ bá mi bọ́ ọmọ tèmi ni? Ibi tó ti ń róúnjẹ tó ti mú wá fẹ́mi bàbá ẹ̀ nìyẹn, nǹkan tí mo kọ́ nìyẹn, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o.
Ẹ owó. So tó bá ti gbowó tó bá ti gbà, ẹ̀yin ló ń dìlífà fún.
Ó ń deliver fẹ́mi ni, èmi kọ́ máa yọ tó kí change fóun ni.
Kò sí wàhálà.
Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, láti bí ọmọ ọdún 6 ló ti ń béèrè ìbọn.
Ṣe fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá dọ́fíìsì wa, ẹ ṣàlàyé better. Ṣó ti yé yín sà? Ẹ ṣàlàyé better. Wá ṣàlàyé.
Don't you know that is what we call child abuse?
What?
Child abuse.
This is child grace. Kí ló ẹ ká kí ló ṣẹlẹ̀?
Ẹ bọ́lọ̀ bọ́lọ̀ fẹ́ sá lọ.
Ẹ mú mi lọ lóòótọ́.
Ṣé rí ẹ̀kọ́ ọmọ ní
Ẹ mú mi lọ lóòótọ́. Tó bá tún ti jẹ́jà tún bẹ̀rẹ̀ sí ní tọrọ owó. Kí ni mo sọ?
Ẹ̀gbọ́n mi, kì í ṣe pé mi ò gbà yín gbọ́ o. Àmọ́ ẹ̀yin lẹ́yìn, ẹ̀yin lànà bí ẹkún afọkọjẹ. Àìlówó lọ́wọ́ kì í pani lórúkọ dànà.
Ọpẹ́yẹmí, ṣé ẹni tí ò lówó lọ́wọ́ ṣé kò ra ìwà ni?
Ẹ fún mi lọ́rọ̀ sọ. Igi tútù tèmi gan fún ara ni. Mo kàn rọ́jú ni. You are wasting my time, my money, everything.
Do not talk to me like that again, ever. Kí lorúkọ jẹ́ náà? Ta ni ẹ? Ah, Ọlọ́run máa tóbi o. Ilẹ̀ máa pa ìwúra dà o. Ọpẹ́yẹmí, mo wà mẹ́gbà tó bí ẹ. Ó kì í ṣàbílẹ̀ mi. Ó jìnnà sí mi gan. Mo mọ̀ gbà tó bí ẹ. Mo mọ̀ bó ṣe dàgbà. I watched you grow. Ọlọ́run bá ṣe yóò mi, ó dẹ̀ ṣe ẹ bẹ́ẹ̀. Ó dẹ̀ gbé ipò ẹ̀gbọ́n tèmi, ó gbélé wọ̀ lọ́wọ́, ó sọ mí dàbúrò ẹ̀. Do you think I enjoy begging you for everything? I like it. Coming to you all the time to ask for favors. Even àwọn ọkọ̀ kékèké tó yẹ kí n ṣe fún family mi, máa kọ́kọ́ délé wa tọrọ náà, ṣọmọ ọpọlọ ló ṣe mí bẹ́ẹ̀ ni. Ó bí mi wájú ọkọ̀ ọlọ́pàá yẹn. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé mi ò mọ kankan, ó dẹ̀ gbà mí gbọ́. Ah, ìkà ni ẹ. Torí pé mi ò lówó lọ́wọ́. Má ṣe tèmi mọ́. Tó bá ti pé nǹkan tó fẹ́ sọ fún mi. Jẹ́ let me die here. Let me rot here.
Ẹ tó wà láti mọ́lé yín.
I don't care. Mo fẹ́ gbé bí. Tó bá ṣe pé bó ṣe káwọn ọlọ́pàá náà ṣe ẹ̀ torí pé mo ràn ẹ́ lọ́wọ́. I want to die here. Máa ràn mí lọ́wọ́ mọ́. Jẹ́ kí n kú síbí. Ah, Ọlọ́wọ́, Ọlọ́wọ́, ó máa tó mi o. Tí kì í bá ṣe pé ẹni tá a lè bí ní ẹ. Ó gbé ipò tèmi, ó gbé fóun. Mo ń pa ìtìjú mi lọ́wọ́ láti wá béèrè kan lọ́wọ́ ẹ̀. Àtàwọn ọlọ́pàá tó mú mi sátìmọ́lé mi. Ṣé ẹ̀ṣẹ̀ ni gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí kí n rí ẹni tó nídìí ìrànlọ́wọ́ kí n lè ṣe ìrànlọ́wọ́ fún? Mo wá rí ọ̀rọ̀ yẹn ló sọ ẹ̀. Mo ti rí pé àìlówó lọ́wọ́ mi ló fa gbogbo nǹkan tó ṣe mí. Torí pé ká ní mo lówó lọ́wọ́ ní tí mo wà ní mọ́tò níjọ́ yẹn, irú ẹ̀ lè máa ṣẹlẹ̀. Tí mo bá tiẹ̀ ràn yàn lọ́wọ́, tí mo bá lówó, mo lè ní kó fún nítọ́jú tó péye káwọn èèyàn lè rí tára ẹ̀ bá balẹ̀. Ká ní mo lówó lọ́wọ́, máa hire chain of lawyers, mi ò ní wà nù bí. Mo mẹ́tọ́ mi, àìlówó lọ́wọ́ ló ń ṣe mí. Ṣé mo wúrú wà bẹ́ẹ̀ lójú ẹni ni? O ti bí mi tẹ́lẹ̀, o tún bí mi wájú ọ̀gá ọlọ́pàá, mo ní mi ò mọ kọ́kọ́. Now you listen to me. You're no longer my sister. O kì í ṣàbúrò mi. I want you to just forget about me. Let me rot here. Kó tó lọ. Mo fẹ́ kọ́ lọ́n fi ẹ́ sínú shoes mi. Kó wo bó ṣe ń pinch mi. Kí Ọlọ́run bó bá tiẹ̀ jẹ́ ìgbà díẹ̀ kó mú igi tútù tiẹ̀ tó ń dán tó léwé yẹn kó papọ̀ ẹ̀dá kó sọ ọ́ di igi gbígbẹ tèmi. Kó lọ́n ṣe the other way round. Kó wá rí fìrífìrí ìlàkàkà mi. Kó rí fìrífìrí àwọn nǹkan tí mo ń là kọjá.
Owó ní sọmọ ní bàbá, owó ní sọmọ dàbúrò, bíjì alẹ́ bá pọ̀ lápọ̀jù.
Kó lè mọ̀ pé Ọlọ́run ọmọ ṣe mí báyìí ni. Now just go. Leave me here. I want to die here.
Ó lè mú ní sọ̀hún tí ó dá ẹ̀
Ẹ wá mú mi kú omi.
ọ̀dà o.
Manager mo bèrè sá.
Wọ́n wà nílé bẹ́ẹ̀.
Sáìdì ibẹ̀.
Bá ti lọ níbi tí ilẹ̀kùn ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ máa wọlé síbẹ̀.
Ẹ ṣe. Mo fẹ́ bèrè if there is any vacancy níbí báyìí, mo ní kí n béèrè fún sà.
Iṣẹ́ ṣe this time around a nídìí àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá nídìí àwọn èèyàn àti máa kó kíní síta bẹ́ẹ̀ náà ti máa rí.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, tó bá yẹ pé iṣẹ́ agbálẹ̀ ló wà available lẹ̀, mi ò mind.
Àǹtí, wọn máa ní gbàjẹ́ lẹ́nu yìí. Kí ni mo ṣe fún yín ìgbà tí mi sọ pé mi ò ṣiṣẹ́ mọ́? Tẹ bá gbaṣẹ́ lọ́wọ́ mi sí, kí lọ́mọ ẹ̀yìn mi fẹ́ máa jẹ torí ọlọ́ọ̀gá?
Ẹ ìyá nífẹ̀ẹ́ mi, ẹ má wọrí tí ẹ yẹ padà síbi iṣẹ́ yìí tó ti yé bẹ́ẹ̀ nísìnyí. Ṣe ti gbọ́?
Ẹ ṣe ayé yín ò ní bàjẹ́, wọn ò ní gbàjẹ́ lẹ́nu yìí.
Ẹ wo, ẹ má yẹ kí n tàn yín, ṣé ní kakí tó wà lọ́rùn mo yá wá ní anything bá tàbí mi ò mind. Pé kẹ́ pílẹ̀ yín sí méjì àbí mẹ́ta kó ẹ wo anything.
Ẹ àǹtí, nǹkan tẹ́ máa ṣe ni pé bóyá tá a bá nídìí àwọn èèyàn, ẹ kọ nọ́mbà yín sílẹ̀. Tá a bá ti nídìí àwọn èèyàn, a máa pè yín.
Mo ní fóònù bọ̀, mo ní SIM, màá kọ sílẹ̀, tí má ti yọ fóònù mi màá pè.
Ẹ ok, ẹ jẹ́ kí n kọ nọ́mbà mi wá tó ti yé bẹ́ẹ̀ nísìnyí.
Wàá dáràn báyìí látàárọ̀. Tẹ̀rẹ́ anything, ẹ má yẹ kó tó máa dààmú bàbá yìí.
Irú kí lè yó? Irú kí lè.
Ó yẹ dá mi lóhùn náà.
Mọ́mì, ìgbà tí wọ́n ní pé kí n gbé báàfù yẹn, ayóye kì í ṣe mi, wọ́n gbọ́ ní mo fọ nìyẹn, mi kọ́ mo fọ, èmi kọ́ mo fọ, mi ìmọ̀ kọ́kọ́ pẹ́.
Ìwọ kọ́ ló fọ́ kí ni? Ẹ máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ fún mi náà. Ó ń sọ fún mi pé nǹkan ló fọ́. Ta ló wá fọ́ ńgbà yẹn?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ lè wá máa béèrè ohun tí mi ò mọ̀ ń pẹ̀ lọ́wọ́ mi. Olórí burúkú ọmọ yìí, nínú gbogbo àwọn ọmọ tó ṣiṣẹ́ fún mi pátápátá ń bí báyìí, òun yóò lò sí ọmọ jù. Bó ṣe wà yẹn, alápá máa fẹ́ ṣiṣẹ́ ni, kò ní ohun tó ń ṣe lójoojúmọ́ rẹ̀ bí kò máa ṣorí burúkú. Táwọn yòókù bá fọ bọ́bá, olórí burúkú ẹ̀ máa máa sùn ni. Òun náà ló máa pẹ́ kó tó débi iṣẹ́, òun náà lórí burúkú fojoojúmọ́ bá káàkiri. Bó ṣe wà yẹn, ìṣó ó ìṣó ìṣó ṣiṣẹ́ jùlọ níbi tó yọ̀lẹ́ dé, ó yọ̀lẹ́ ju só lọ. Mi ìrírú bí olórí burúkú bíi tiẹ̀ rí. Kí ló yẹ tó mi rí? Orí olórí burúkú ò lómi. Ṣé o mọ̀ pé o ti dáràn ni? Àbọ̀nà tó dá o mọ̀ pé o máa sán. O wá ń gbé wọn bọ̀ lẹ́yìn kẹ́mi wá sanwó gíláàsì. Jọ, torí Ọlọ́run, owó kan mo fi ní kọlọ́kọ́ ń tọ́lọ́kọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Tí n bá tún gbọ́ màá mi lẹ́nu ẹ̀, ṣé o yẹ pé wọ́n gbé ẹ? Ṣé o yẹ pé orí burúkú fẹ́ bá ẹ lọ́sàn-án yìí?
Ẹ wo bí gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn ò kàn mí jàre, ẹ bá mi wá solution sí nǹkan tó.
O fẹ́ gbọ́? Ìjọ tí mo ti ń rán ọmọ ní iṣẹ́, mi ò ránṣẹ́ rí. Àkọ́kọ́ tí màá kọ́kọ́ rán lórí burúkú ẹ̀ náà rè pé kó lọ bá mi gbé páànù wá. Ó wá gbé páànù wá sí, ó fi fọ́ igba, ó fi fọ́ gíláàsì títí ẹ̀. Ó wá ní tí màá kí ni mo fẹ́ ṣe sí? Bó ṣe wà yẹn, kì í mọ́lẹ̀ kó lọ fi ṣe ohun tó bá wù ẹ́. Àrà tó bá wù ẹ́ gidi, anything tó bá wù ẹ́ ni kó lọ fi dá.
Ẹ ní nǹkan tẹ́ fẹ́ ṣe. So kí ni nǹkan kí ló fẹ́ ṣẹlẹ̀ sí?
Mami! Mami! Kọ́mọ yọ lóṣì, kọ́mọ yọ lórí burúkú, kọ́mọ lórí burúkú tó tún dáná sí lọ́rùn. Ó dá mi lọ́rùn olóṣì. Yíyá kọ́kọ́ sí kọ́ bí báyìí. Yíyá kọ́kọ́ sí kọ́ bí. Àrà tó bá wù ẹ́ kó fi ẹ́ dá kó kàn mí. Ọmọ àlè jatijati, ọ̀lẹ́ bíi iṣó. Òun nìkan ni kọ́kọ́ lọ, èmi nìkan tó lọ síta tó lọ gbé kan.
Má má pẹ́ tẹ̀mí níyà o. Má má pẹ́ tẹ̀mí níyà o.
Joshua! Joshua!
Màmá.
Wèrè tí ẹlẹ́yin ọmọ tó lù ẹ̀fọn kò jọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí láago ọwọ́ ẹ sọ?
Ah, to 11:30.
Àbí wèrè ni ẹnì kí ló ń jẹ́ tó 11:30? Ṣé kò yẹ kó ti lọ gbẹran ni? Tí ó bá ṣe pé ẹyọ olórí burúkú náà, ẹyọ ọmọ òṣì náà tẹkọ̀ jẹ tẹkọ̀ jóyà bí ìpàbẹ́ dànù lásán lásán tolú ẹ̀ kàn gbà yín tẹ́ ẹ̀kọ́ wúlò. Ẹ ìwọ yí àná ṣẹ́rọ tí ì débi báyìí. Tó bá da gbogbo olórí burúkú ni ẹ tí bá ju bàtà fún ẹ. Sórí tí mo bá tún sọ̀rọ̀, tó bá tún sọ̀rọ̀ lé, máa fọ́ etí ẹ láti bí báyìí, wọ́n á máa gbọ́ nílùú wèrè tó ti mú ẹ wá síbí ni. Anyway, tó bá ti débẹ̀, bá mi sọ fún bàbá Samuel àbí bàbá whatever tẹ́ ẹ rà lọ́wọ́ ẹ̀, bá mi sọ fún wọn pé kó má gé inú ẹran kékèké kékèké mọ́, kó máa bá mi gé ní size 100 100 naira. Àwọn customer sọ pé ó kéré jù, so kó máa gé gbogbo inú ẹran pátápátá, kó fi ṣe 100 100 naira. Then àwọn tó jẹ́ ẹran, wọ́n lè bá aṣọ ní ₦20, ó ní 50, kó ṣe 100 lọ́tọ̀, kó ṣe pọ̀nmọ́ náà bó ṣe máa bá mi ṣe, torí àwọn tó máa jẹ́ pé ó ní kéékèèké, àwọn ọmọ school and all of that, kó tètè lọ gbà wá. Ewo bí tí ọbí tó jọ ọjọ́ dé.
Bọ́ bàbá Sàámú, wọ́n ní bóyá kí n jẹ àfàṣẹ́dì yín, bóyá lè mọ pa àgùntàn mọ́ mọ̀lú ká jẹ mọ́ ọrùn gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn, kẹ́mi yẹn lè mọ jẹ fún mọ̀lú ká mọ jẹ fún kẹ́ni ká mọ jẹ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn.
Ṣé yẹ ò máa jẹ ìgbà olèmi àti ẹjọ́ sọ̀rọ̀ àgùntàn? Wọ́n ti béèrè àgùntàn bíi lọ́wọ́ wa. Kó sì kọ́ lọ síbi tí wọ́n rán ẹja rẹ èké bìbì wèrè. Ṣé kí ló dé náà látàlọ́ tó ṣe rẹfẹrẹ tó ṣe rábọ̀ràbọ̀ òsì lórí kó fọmọ abọ́rẹ́ lọ́gbọ́n ló pọ̀ sí ọmọ òsì. Ọfọ mi lọ́bọ̀. Ah, mo gbé ọfọ mi lọ́bọ̀, ọfọ ọbọ mi.
Kò fọ́, kò fọ́.
Ọfọ mi ní abọ́.
Mami, kò fọ́. Yẹ, mami, kò fọ́ o. Yẹ, mo ti kú lọ́wọ́ o. Yẹ, mo ti kú bá. Mo ti kú bá, mo ti kú bá. Yẹ, mo ti kú. Ẹ bá mi.
Má pẹ́ tẹ̀mí níyà o.
Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé ó wá ṣe rere. Jẹ́ ronú jinlẹ̀ àánú rẹ lórí ayé mi. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo rí pé o ga, mo rí pé o ga, mo rí pé o ga bàbá. Praise the Lord. Àbó rí wo.
Lágbájá, ẹ jọ̀ọ́, mo ní ₦200 lọ́wọ́ yín.
₦200. ₦200. Ẹ fi ₦200 ṣe.
Ebi ń pa mí, fẹ́ fi jẹun.
Nǹkan burúkú lè bí o. Tí bá wọnú báyìí, ọ̀rọ̀ mi ò lè wo orí èèyàn.
Bẹ́ẹ̀ni.
₦200 tó sọ yẹn. Lọ́wọ́ tí mo wà ẹ́, kò lè sí nílẹ̀. Mi ló lè rí o, má get me wrong o. Mi sọ pé ò lè rí 200 but lọ́wọ́ ẹ̀.
Ṣé mo lè join yín?
Ṣé ń bí? Èèyàn ò sí láyé ìgbà. Wọ́n pa bẹ́ẹ̀ yẹn. Ó ṣe jàre. Ṣé mo kọ́ tèmi ń rò? Torí mi ní ká kọ́kọ́ tiẹ̀ fi búrẹ́dì lé sílẹ̀ ń ta, káwa wọlé, ká lọ jẹ wá. Kò tí yẹ tá bá jẹ wá tán, ká wá padà wá síta, ká fi búrẹ́dì lé. Àní ká wọlé kí mi àti ẹ lọ gbá pẹ́nátì, ká gbá wọ tóyìn.
Don't play ball bí
Fẹ́ ṣàlàyé fún ọmọ tí ò jára fún mi. Tí mò ń sọ fún ẹ ni pé kí mi àti ẹ wọlé sí, kí wọ́n ṣe mummy, kí mi ṣe daddy. Ká kàn máa tẹ́ sí, ká máa yọ kúrò, ká máa tẹ́ sí. Torí nígbà tá a dáàdì bó bá ṣe mummy, kí mi ṣe daddy, a kàn mú iná, a kàn fi sínú báàgì báyìí.
Ṣé gbádùn? Ṣé wàá òkè? Mo rò bẹ́ẹ̀ gbádùn. Mo mọ̀ pé gbádùn rárá. Mummy kọ́, mummy and daddy kọ́, sister and brother ni. Orí yín ti dàrú.
No, I ní this and brother.
Ọpẹ tó jásẹ̀, ṣé èsì wí?
Ọ̀rọ̀ ìdí mi, ebi ò tí ì pa ẹ́. Bí gbogbo ìṣe mẹ́rìndínlẹ́wé wèrè kékeré nínú ilé rẹ̀. Mo rò kébí ń pa ẹ́ tòótọ́ ni, ebi ò pa ẹ́. Ẹ ó pẹ́ kébi tó pa ẹ́ kú sínú ilé yìí.
Ló gbọ́dọ̀ tó pa àwọn ẹ̀mí.
Ebi ò lè parọ́ mi kú. Èmi á lọ máa ọ́sùn, máa já màmá jágbá lọ́hùn.
Wàhálà lè parí.
Adé máa báwọn ọ̀nà mi lé wọlé bí apá kú sínú ilé. Wàá kú, wàá rà, wàá rùn kalẹ̀ sínú ilé, màá jáde lọ.
Kó lè rùn, kó lè rùn, kó lè rùn. Ó ti yé yín. Ẹjọ́ yín kọ́. Ẹjọ́ yín kọ́.
Ó ti yé mi. Kò wá gbá òun ti rí.
Ẹjọ́ yín kọ́.
Ó gbóná bàjẹ́ ya fílífà ló ń tà. Nǹkan wo? Ẹ kí ni? Ẹlẹ́nu kan. Ẹjọ́ ìyá ti rẹ̀ àní rẹ̀ lórí àjẹ́ mi. Àmọ́ pé ọ̀gá òfin bọ̀.
Wàá wá bá mi lọ bá ọ̀rẹ́ mi sìn tí o bá ti débẹ̀. Bá mi sọ fún wípé mo ní gbogbo owó yẹn pé 20,000 fi ránṣẹ́ o. Òun náà dẹ̀ mọ̀ pé 20,000 kan ní gbogbo nǹkan tá a fẹ́ ṣe, ó ń lọ bíi ₦55,000. Wípé mo ní kó jọ nítorí Ọlọ́run kó bá mi send balance ẹ̀, otherwise mo máa send owó yẹn padà sí. Ìyẹn nìkan náà ni kó bá mi ṣàlàyé fún. Bá mi sọ fún o pé màá dówó ẹ̀ padà, ó kọ́ má lọ rò pé báyà mo lówó kan nígbà fi kún o. Kò yí sì fẹ́mi náà níbi tí mo jókòó sí yìí o. Mi ò lè fowó kówó ní pé mo ní kó jọ nítorí Ọlọ́run. Tó bá wá mọ̀ kó wọn ò ní ní pé kó tètè jẹ́ kí n mọ̀ kémi lè dáwó ẹ̀ padà fún oṣù ọkọ mi má pẹ́.
Okay, ma. All right, ma.
Má pẹ́ o. Wá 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 wá. Mo ti gbàgbé.
Mommy, you're stressing me.
Ẹ mo mọ̀, má bínú jọ torí Ọlọ́run. Mo ṣe mọ̀ pé lánàá nígbà tí màá fi délé ilẹ̀ ti ṣú, ìwọ mo dẹ̀ fi sílé lánàá. Báwo ni gbogbo àwọn furniture and blind arrangement tá à ń ṣe?
No, it's well done.
Gbogbo òkè yẹn wọ́n ti ṣe tán.
Wọ́n ti ṣe dáadáa.
Wọ́n ti lẹ táìsì tó wà nù yàrá lókè.
It's well done.
Kí wọ́n lóde tó wá ṣe tán tí mi ò bẹ́ ń lé lánàá?
Mommy, I'm at home.
Tí n bá délé tí n bá rí pé gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe wọ́n ṣe, ṣé mo pé wàhálà ni o.
Everything has been ready.
Ìṣòro àwọn tó ń ṣe bí lọ lọ́wọ́ tí wọ́n ti ṣe gbogbo bíbà yìí lọ lọ́wọ́.
Everything is ready. All right, I'll be.
Má pẹ́ o. Wá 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 wá. Mo ti gbàgbé.
Mommy, you're stressing me.
Ẹ mo mọ̀, má bínú.
Why?
Jọ nítorí Ọlọ́run bá mi yà lọ́dọ̀ ọ̀rẹ́ mi ní Àgùdà. Bá mi yà lọ́dọ̀ ẹ̀, bá mi ní kò jọ. Ẹlẹ́ran tó ń lò pé kó fún mi ní nọ́mbẹ̀.
Àwọn eléyìí tí mò ń lò bíbá yìí, wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ gbẹ̀mí mi. Pé kó jọ kó fún mi ní nọ́mbà yìí. Jọ ọkọ mi, tètè lọ. Má wàá pẹ́ o, torí gbogbo ibi tí mo rán yìí náà ò jìnnà síra wọn o.
You mean ẹlẹ́ran tí wọn àbí kí n gba nọ́mbà wọn wá? Mommy, is that all?
Má pẹ́ o. Wá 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 wá. Mo ti gbàgbé.
Mommy, you're stressing me.
Ẹ mo mọ, má bínú jọ, torí Ọlọ́run, mo ti gbàgbé ni. Tó bá ti kúrò lọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ń lọ tó ní ₦20,000, tó bá ti kúrò mẹ́jọ, nítorí Ọlọ́run, bá mi yà wọ́n. Bá mi béèrè pé báwo lójú ọjà, ṣé kò tíì change? Ẹ̀hẹ́n. So èmi náà lè mọ̀ wípé bákan náà ló ṣe wà ń bíbà. Mi ò ní pè é padà mọ́ ọkọ mi. Ó yá, tètè lọ. Má wàá pẹ́, ṣo gbọ́?
Okay. Are you sure that's all? Okay. Bye bye.
Ó ṣí ọkọ mi. Lọ́wọ́ ní dá ẹ láàmú. Ta ló mówó mi nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta? Ọmọ yóò tó yìí dáa. Níbo lẹ́yìn gbogbo àwọn orí ọmọ rí odó wà báyìí?
Wá, ẹni tó bá gbówó ni kó tètè yà sọ, tí ìyá wa bá dé yóò nà biribiri sí yín lára.
Níbo lọmọ rí odó wà?
Ọmọ rí odó.
Wọ́n ti ya lọ ṣọ́ọ̀bù kejì.
Ẹ Joshua ló ti.
Ó gbé lọ ṣọ́ọ̀bù kejì. Ẹ̀yin, ta ló jí mi lówó nù ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta?
Màámi, ẹ jẹ́ máa wò ó. Èmi àti yín la jọ lọ sí ilé ní àná tẹ́ fi sọ pé ẹ ti ń lọ léhun náà, lèmi náà tẹ̀lé yín. Ẹlẹ́dàá yín sì rí mi, ẹlẹ́dàá yín rí mi, ìyá wa. Èmi kọ́, èmi kọ́.
Èmi náà tètè lọlé o, ṣùgbọ́n Ọpẹ́yẹmí ló kù bí. Mọ́mí kò kí ń ṣe bẹ́ẹ̀ o.
Àmọ́ nǹkan kan ló dá mi dúró sí ibà ìlànà tí mo fi pẹ́.
Wọ ọfẹ yọ wọlé. Ẹ̀ka. Ọyá yọ wọlé. Mo ti ka o fẹ́ yọ wọlé. Pàkúté mi mú ọ. Ọ̀dà bá ń gbówó mi, bá ń gbówó ní tó jẹ.
Máa fi ń lára bá ti ń bọ̀.
Àárọ̀ ẹ yà wọ inú ilé, sọmọ kó owó yẹn kó inú ilé, ó yà lọ kó owó yẹn wá inú ilé kó wá kó fún mi.
Bẹ́ẹ̀ni. Ẹ má bínú, máa fún ọ.
Ṣé má bínú ni mo fẹ́ jẹ? Ṣé má bínú ni mo fi ń túra ṣe? Ẹ má bínú mo fi ń wọ ṣòkòtò àsìkò, tí mo fi ń wẹ̀wù àsìkò, tí mo fi ń débìlà àsìkò, ó ní má bínú. Aláìmoore ni ẹ. Wo mi, ìwú mò ń wò mọ́ ẹ lá, mò ń wò mọ́ ẹ lá o. Tí kì í bá ṣe pé ojóbìnrin tí ẹ gbóná, kọ́kọ́ wọlé lọ fún mi kó lọ kó mi jáde. Mo ní ọ wọlé.
Bàbá ìwò ń lọ iṣẹ́ kan ni tí bá ti lè kó yẹn tí bá ti ń pọ̀ yín máa bá máa fún yín.
Ẹnu òkúrò ìṣẹ̀jẹ̀, o tún ń pa irọ́ fún mi. Ṣé bí wọ́n ló fẹ́ wọlé lọ kówó wá báyìí? O wá ń pa irọ́, o tún ń tú irọ́ yẹn pa fún mi. Ẹ kò sí ohun tí mo fẹ́ ṣe fún ẹ ju wípé ọ̀sẹ̀ yìí mo fún ẹ o. Ọ̀sẹ̀ tí mo sì fún ẹ yìí, tó bá ti ṣe tó ti kówó mi lé mi lọ́wọ́, tí mi ti rí owó mi gbà lọ́wọ́ ẹ báyìí, ilé ẹjọ́ ni àgbé ẹ dé ilé ẹjọ́. Kó o san owó mi ní o. Àwọn tó kù ẹ wọ́n ti san owó. Ká pé irú ẹ yìí ó bá pé mẹ́rin inú ilé yìí, wàá ti gbaṣọ lọ́rùn mi, wàá ti gbẹ̀wù lọ́rùn mi. Ó yá, wọlé lọ.
Ẹ wá wo bó ṣe ń ṣẹlẹ̀ yìí o. Ẹ wá wo bó ṣe ń ṣẹlẹ̀ yìí o.
Tó ohun tó dá ẹ dúró lánàá yẹn, ohun tó ṣẹlẹ̀ sí ẹ yẹn, ìyẹn ló dífá wípé kí wọ́n jí èmi lówó.
Rárá o, mo jí lọ́wọ́ ọmọ àǹtí.
Ọpẹ́ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, mo rí wọn nídìí báàgì yín tí wọ́n ń tu lánàá.
Lédè kan, ọmọ mi ló jí mi lówó.
Mi sọ bẹ́ẹ̀ o.
Kí wá ló ń sọ? Ẹ ò ṣe kúkú là á mọ́lẹ̀ wípé torí ohun tó ṣẹlẹ̀ ńlé yín, òun ló ṣe rò wípé bóyá kò jí mi lówó. Nígbà tó wàá rò dáadáa láti jí mi lówó, ló wá wò wípé òkè bóyá kò sọ wípé ọmọ mi ló jí èmi lówó. Ọmọ tí mo bí ń jalè.
Ah, màmí ní dààmú.
Ah, kò burú.
Yéè!
Nǹkan tí ò le kò le rárá.
Màmí, màmí.
Ọmọ mi ń jalè àbí tàbí kí ni nǹkan tó ṣe láti sọ?
Mi sọ bẹ́ẹ̀ o.
Wípé ọmọ tèmi ń jalè.
Ah!
Tí ẹ bá wá owó mi láàárín ara yín. Tí bá Tí ẹ bá wá sábà.
Ìyá wa.
Láàrin ara yín àbúrò àbọ̀jà
Yé!
Ìyá wa.
Yé!
ọmọ mi ń jalè.
Mami, mo jalè!
Nà ọwọ́ ẹ̀ síta.
Wọlé èmi ni, èmi mo jalè. Mami, mo jalè.
Nà ọwọ́ ẹ̀ síta.
Mami, mo yé! Ẹkú ti délé mi.
Ọ́nì ọ́nì. Nà ọwọ́ ẹ̀ síta kí ló fọ́ kí ni mo lọ.
Ah! Mami, mo ti ń kú.
Kí ló fọ́ mo ní kẹ́
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ìyá wa yẹ.
owó mi ó yá.
Mami!
Where is my money?
Mami, mo ń bọ̀.
Where is my money?
Mo bọ̀ yẹ! Yé! Mami, má yẹ, mami.
Tẹ́ ọwọ́ síta.
Ah, mami, má yẹ tẹ.
Tẹ́ ọwọ́ ẹ̀ síta.
Ah!
Mo ń tẹ́ ìjẹ yìí náà ni màá fi wá ìpè fún yín.
Ah!
Tẹ́ ọwọ́ ẹ̀ síta.
Mami, ẹ jọ̀ọ́. Mami. Yé!
Tẹ́ ọwọ́ ẹ̀ síta.
Mami, má tẹ, mo ń bọ̀. Ẹ kì í tẹ. Yé!
Kí ló ń ṣẹlẹ̀ ọ́ tó fi ṣẹlẹ̀ ọ́? Ó ṣẹlẹ̀ sọ́pọ̀ ẹ̀dá bí rẹ̀ yìí o. Àṣírí ní kádàrá o. Àṣírí ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ìwọ ló yẹ tí kò pín dọ́gba. Má fi fìrífìrí ayé dán mi wò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o.
Lóòótọ́ mà ní. Níbo ló ti lóúnjẹ tó jẹ? Ṣé bí mo ní mi ò fẹ́ rí ẹ nídìí oúnjẹ mi mọ́ ni? Wàá bà mí ní nǹkan jẹ́. Wàá sọ mí nìkan nù, wàá jí mi lówó. Wàá tún bọ́ sí kọ́nà, wàá tún máa jí mi lóúnjẹ jẹ. Ọlọ́run ò ní fèrè fún ẹ. Ó jí oúnjẹ mi wù lẹ́yìn. Gbélé mi lọ́wọ́. Má yẹ kí fọkọ́tà wá bẹ́ẹ̀, ó máa nira fún ẹ gan ni o. Gbà lọ́wọ́ ẹ̀. Olùsí ọmọ mo torí ẹ̀ dálé alámàlà lẹ̀ ni. O rò pé easy lèmi náà wá bíbá. Ó mọ iye degree tèmi gan gbà kó tó di pé mo end up sí bíbá yìí ni. Àbọ̀rọ̀ pé mo kàn déédéé wá tàmàlà ń bí ni. Èmi gan mọ́mọ́ yẹ̀yà tó jẹ mí. Tí ojú pé kò bàyàn ní nǹkan jẹ́, kò jíyàn ní nǹkan lọ, kò sọ dúkìá di jàtijàti. Olóṣì ẹ wá jókòó tó wá ń jí mi lóúnjẹ jẹ. Lẹ́yìn tó bà mí ní gbogbo nǹkan jẹ́ tán. Ọmọ àlè jàtijàti, ọmọ àtòkò wa balẹ̀ jẹ́. Tó bá bí ẹrẹ jẹ́ kẹ́mi rí ẹ padà. Tó bá ti bí ẹrẹ wọ́n jẹ́ kẹ́mi rí ẹ bíbá.
Ẹ wá wo bó ṣe ń ṣẹlẹ̀ yìí o. Ẹ wá wo bó ṣe ń ṣẹlẹ̀ yìí o. Àbúrò wa lówó.
Jọ ń torí Ọlọ́run. Àbọ̀ tí mọ́mì ní kò fọ̀ látàrọ̀, kí ló dé tó fọ̀? Mo máa fọ̀. Ó máa fọ̀, àbí máa wọ́n ń wò bí ẹ̀yà jẹ.
Èlùbọ́ mi ló dànù tó tó yìí.
Ó dárí ẹ̀.
Èlùbọ́ mi. Dúró ná. Kí ló fẹ́ ṣe fún mi tí ò ní ná mi lówó rárá ná? Àtìgbà tó ti mú ẹ dé bíbá yìí ló ti ń fi owó mi ṣòfò. Òun fi àkókò mi ò fi ń ṣòfò. Kọ́sọ́mà mi pàápàá òun fi wọ́n ṣòfò pàápàá.
Ẹ má bínú mà.
Sórí ẹ̀bẹ̀ wèrè tó ń bẹ̀ mí, wọ́n bẹ àwọn aráalé yín bẹ̀.
Mi ò mọ̀.
Wọ́n bẹ̀ wọ́n lọ́bẹ̀. Ọ̀rọ̀ bá kiri, ọ̀rọ̀ bá kólùbọ̀ ti ń jò. Gbọ́ gbélé mi lọ́wọ́. Gbélé jọ. Ṣé òní gbélé mi lọ́wọ́ ni? Ṣé òní gbélé mi lọ́wọ́? Òní gbélé mi lọ́wọ́.
Irú kí lèyí o?
Ọmọ òṣì, ọmọ jáde, ọmọ rádaràdà, kò máa lọ lé yín bẹ̀ bó ṣe máa lọ lé yín nìyẹn.
Irú kí lèyí o?
Kò máa lọ lé yín bó ṣe máa lọ nìyẹn. Òṣì ọmọ jáde, bó ṣe máa lọ, bó ṣe máa lọ, bó ṣe máa lọ lé yín nìyẹn.
Irú kí lèyí
Ọmọ òṣì, ọmọ jáde, ọmọ rádaràdà, ọmọ lòṣì bí àbí ìwọ àbí
Irú kí lèyí o? Irú kí
Mo ti dárò lẹ́ni o.
ìwọ olórí burúkú olòṣì ọmọ,
Yé!
lèyí o?
àbí olórí burúkú ọmọ, bó ṣe dà, bó ṣe dà mẹ́rin.
Ìwọ ló kú yẹ
Mo ti kú o.
Ọmọ náà Ọlọ́run lápẹ́ lápẹ́ dànù lápìyà jẹ.
o. Ìwọ ló kú yẹ. Jásí kòtò jásí gegele. Ha, ìṣòro nìṣòro ń jẹ́. Bó ṣe ń pàkan nìkan rú o. Bọ́ sínú ìkan sínú ìkan. Mi ò fẹ́ o.
Madam, Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní ikú tí ò bá pààyàn tó bá ṣe ní fìlà, ó yẹ ká máa dúpẹ́ ni. Ní orí yéye Ní mògùn ta ìṣẹ̀lẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀gbọ́n yín ṣe jẹ́ o. Because ní àárọ̀ iná jẹ́ kí n mọ̀ pé ẹni tó wà lọ́sítà yẹn ti lajú. Nínú ìwádìí wa, ó jẹ́ ká mọ̀ pé àwọn kan tó fẹ́ pa òun ló ti òun jábọ́ láti inú mọ́tò. Wípé ọpẹ́lọpẹ́ ọkùnrin kan ló help òun. But I dey find out àrí pé ẹ̀gbọ́n yín. Ṣé rí nílé ayé yìí, àwọn èèyàn kan ló ṣẹlẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló wà lẹ́wọ̀n tí kò mọ ìyà nǹkan tó ń jẹ, tí kò tiẹ̀ mọ̀ dí, tí kò mọwọ́ rárá. Ẹ máa dúpẹ́ pé tẹ̀gbọ́n yín ò rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé ní ẹ̀ ò lajú ni, nǹkan tá à ń sọ ìkọlà máa sọ. Ó likely kó jẹ́ pé by Monday a máa gbé lọ sí court. Tá bá dẹ̀ ti gbé lọ sí court Monday, wọ́n ń jail ẹ̀ ni. Because gbogbo àwọn evidence tàrí, ó jẹ́ ká mọ̀ pé òun ló commit crime yẹn. But ẹ jẹ́ ká máa dúpẹ́ pé ẹni yẹn lajú. Tó bá yẹ pé ẹni yẹn ò lajú, kò sí nǹkan tá a fẹ́ sọ. Ẹni yẹn ló tan ìmọ́lẹ̀ sí di gbogbo ọ̀rọ̀ yìí. Òun lè jẹ́ ká mọ̀ pé ẹ̀gbọ́n yìí ò mọwọ́, kò mẹsẹ̀. But kí ló ṣe yín, madam? Ó yẹ kẹ́ máa dúpẹ́ ni. Ó yẹ kẹ́ máa jó, kẹ́ máa yọ̀ ni. Ẹ nídìí láti ké. Ẹ má má ròyìn ẹ̀. Tẹ́ bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ èèyàn ẹlẹ́ran ara nìyí. Tó bá jẹ́ òun náà máa ṣe the same thing. Because ara yín nìkan lẹ lè jẹ́rìí, ẹ lè jẹ́rìí ẹ̀. Ẹgbẹ́ gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún yín sí lesson ni o. Ọ̀rọ̀ mi yé yín, ẹ ṣáà máa dúpẹ́. Now mo ti prepare bail bond ẹ̀ scanter. Ẹ máa lọ síbẹ̀ sí máa lọ sign ẹ̀. Wọ́n á lè release ẹ̀ kó máa lọ sílé láyọ̀ àti àlàáfíà. Kó lè máa lọ.
Kí máa lọ.
Kò tí lè lọ. Jẹ́ kán sign bail bond ẹ̀. Kó lọ wá lè máa lọ láyọ̀ àti àlàáfíà. Máa jókòó máa yọ̀ ní o. Kò lè máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ tó jẹ́ kó jẹ́ ìyá ìmọ̀ yìí.
Ó ṣẹlẹ̀ sọ̀pọ̀ ẹ̀dá bí rẹ̀yìn.
Gbọ́láhàn.
Yes, ma.
Ọkọ mi, ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ̀jọ̀ ọ̀làlọ́mí máa bí sójú ọkọ ìjàkadì lóru ọ̀fà. Ìwọ la wá rí o, ìwọ lèmi àti ìyá rẹ tá a wá bá ní gbólóhùn ọ̀rọ̀. Àbúrò rẹ ló ránṣẹ́ sí a nípa gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sí ọ. Àwa ní àtòrí rẹ̀ ká wá bọ̀, ká wá bẹ̀ ọ́. Ó ti mọ̀ pé ó ń sí ọ. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ kọ́ mọ́ra lọ́wọ́. Ìdí tá a ṣe wá bọ̀ ni o. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù ìyówù tí ì bá ṣe fún ọ, dákun bá ń dáríjì, kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́.
Yes, ma.
Báwa ẹ ṣeun, ẹ kú ohun. Ṣe rí Gbọ́láhàn, máa ń foríjì pẹ́, máa ń foríjì. Sọ́ọ̀rí bó ti wà yìí, ọmọ pé ní ṣe ni. Ìwọ náà wo bó ti jìnnà sí ọ tó. Àti pàápàá kò wá yàbúrò rẹ ni Gbọ́láhàn.
Yes, ma.
Ipa ò tó. Elédùwà ló sì ń pín o. Àbúrò mi yọ. Adẹ́dà ó sì mọ bó ti ṣe ń pín nǹkan rẹ̀.
Ìyálẹ́kọ̀ọ́, mọ́mí Tádé, ẹ ṣeun gan. Ẹ bá má torí ọ̀rọ̀ yìí di láti òdìdí ẹrù mi kẹlẹ́ ń bọ̀ lọ́dọ̀ mi, tàbí bóyá ẹ bá kúkú ránṣẹ́ pé mi kémi náà wálé. Ṣẹ́rí, èmi ò bínú wọn. In fact, mo mi ìbínú sí Ọpẹ́yẹmí. Ọlọ́run ẹlẹ́dàá gangan ni mo ń fi àìmọ̀ kan bínú sí. Nítorí pé ọpẹ́ kó tó yé mi ni pé ṣe lọ́ba oníkádàrá òpin dọ́gbandọ́gba. Ọba oníkádàrá ni òpin déédéé.
Aṣọ làdára bí eléwé o. Ìgbà wo ni jì Dáwọ́ dúró tákà ló lọ àpè.
Fọlá! Fọlá o! Fọlá! Ọkàn lè wọ́n. Ìyá ẹsẹ̀ ó dùn lẹ́nu. Ọlọ́run jẹ́ kíkọ̀ lórí bẹ́ẹ̀.
O lè fún mi náà. Yóò fún ẹ. Fún mi náà. Yóò fún ẹ. Ṣèbí méjì ló wà lọ́wọ́. Ṣé wàá lọ fún mi? Ṣé wàá lọ fún mi? O lè fún mi.
Ẹ wá nà, ẹ wá nà, ẹ wá nà. Lórí ẹ̀mọ́dá kò.
Gbogbo nǹkan tí mo máa jẹ náà ló máa tọrọ lọ́wọ́ mi. Ṣé mo kó bá pé kó má ní tiẹ̀ ni?
Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí, àjọ jẹ́ òdùn bẹ́nìkan ò bá ní, tọwọ́ kan bá sì ń jẹ tí ò fọwọ́ kejì jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró ni. Lórí gbọ́, nǹkan tó bá ti ní ẹ̀gbọ́n ẹ̀ ló ní, nǹkan tẹ́gbọ́n ẹ bá ti ní ìwọ ló ní. Ọmọ ìyá ò kí ń yà, ọmọ bàbá ló ń ba. Fún díẹ̀ ó yọ̀ọ̀dà tó ti yọ̀ọ̀dà tinútinú. Ọ̀yà kan ìwọ náà bá ti jẹ nǹkan máa má fúnlẹ̀ nítorí ọ̀pọ̀ pínlẹ̀ ẹnì kankan yín mọ́ ilẹ̀ ti fi alálẹ̀ ti lẹ́ ọ̀yà ẹ wọlé lọ.
Ah. Látìgbà tá a ti wà ní kékeré, mo ti máa ń tọrọ lọ́wọ́ Ọpẹ́yẹmí. Èmi wá máa ń rò mò ń bí Ọlọ́run Ọlọ́run, kí ló dé ṣe mímì lẹ́gbọ́n ẹ̀ mi ní kó má dà fún bọ̀, mo máa ń rò pé tèmi ṣe wá rí bẹ́ẹ̀. So ó máa ń dààmú ọkàn mi. Ẹ wò máa fi mo ń ṣiṣẹ́ gan-an torí kí n lè dákọ́ ni. Mo máa ń ṣe wàhálà púpọ̀ torí kí n lè jẹ́ èèyàn. Ṣùgbọ́n pẹ́ kó tó yé mi pé àti ṣẹ́bọ́n àti ṣẹ́gun àti wáyé páàrí láàrí. Mi ò bínú sí mọ́. Nǹkan ẹyọ kan tó fi ṣẹ̀ mí nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run dẹ̀ rí pé ó dùn mí gan. Ó ní pé tí gbogbo èèyàn bá tiẹ̀ mọ̀ mí, ṣé bóyá kọ́pẹ́ tó jábúrò mi mọ̀ mí. Tọ́pẹ́ fi wá lọ ń sọ̀rọ̀ lágọ̀ọ́ àwọn ọlọ́pàá mẹ́ pé kí n jẹ́wọ́. Ẹ̀yin àgbà náà lẹ ní akímọ̀ wa lẹ̀ kó kú ní iṣu. Táwọn Yorùbá mọ̀ mí, ṣé bóyá kóun mọ̀ mí. Gbogbo àti mo wá ń sọ̀rọ̀ ní àgọ́ àwọn ọlọ́pàá yẹn, tóun náà dẹ̀ ń bí mi, táwọn ọlọ́pàá dẹ̀ ń gbọ́ wípé kí n jẹ́wọ́, tí ọ̀rọ̀ mi bá ti bábò mi lọ ńkọ́. Ó ṣe ọkàn yẹn, ó dùn mí, ṣùgbọ́n èmi ti dáríjì yín láti gbà yín lọ. Ti dáríjì.
Ọlọ́run sì dáríjì wọn náà. Ọmú ìyá yín ò sì ní kan lágbára Ọlọ́run. Ọlọ́run wà wọlá wákàtí yìí yóò dúró tì í lọ́jọ́ alẹ́. Ó rí ná, ó rí lò, ó ròde já. Agbára Ọlọ́run.
Ọpẹ́ kúnlẹ̀ kọ́ ẹ̀gbọ́n náà rẹ̀.
Sorry.
Mi ò sọ́rí, má bínú.
Bẹ́ẹ̀ni, mo promise yín. Gbogbo nǹkan tí mo bá ní tí ní. Ọmọ yìí ọmọ mi ni. Bùkátà yìí bùkátà mi ni bọ̀dá mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí, mi ní bàbá mi ní màmá yín náà ni. Lẹ́yìn ẹ jọ̀ọ́. Lórí mo ní ṣe bẹ́ẹ̀ mọ́.
It's okay.
Ó tó.
It's not my fault. I cannot get rich. It's not my fault.
Ó ti tó, ó ti tó.
I am trying my best.
I'm sorry. Please change.
Àbúrò rẹ̀ mọ́ra.
It's okay. It's okay. It's okay. It's okay.
Àfiyẹ́ síbẹ̀ kó lè ràn wọ́n lọ́wọ́ ni ṣòro láì rẹ̀yìn wọ́ sórí gbẹ̀yìn o. Ọlọ́run fi ẹ́ sípò ẹ̀gbọ́n ni, ṣùgbọ́n wọn làbúrò. Ọlọ́run fi ẹ́ sípò ẹ̀gbọ́n ni, dákun ṣọ́ọ̀ṣẹ́. Kí ló ṣẹlẹ̀ ọ́? Kí ló ṣẹlẹ̀ tó fi ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ o? Ó ṣẹlẹ̀ sọ́pọ̀ ẹ̀dá bí rẹ̀ yìí o. Má fẹ́rù ṣe àṣírí ní kádàrá o. Àṣírí bẹ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ló yẹ tí kò pín dọ́gba. Má fi fìrífìrí ayé